Welcome.
Davido, JAMB question wà fún ẹ. All this time tá a ti ń sọ̀rọ̀, ọmọ ẹ̀ Ifeanyi máa bí ẹ straight up on camera. Lọ pe lọ́ọ̀yà o, ṣé Bóbó Àjúdú àṣì ní lọ́ọ̀yà àbí other lawyers, àbí kó lọ pe lọ́ọ̀yà bàbá ẹ̀ Dèjì? You must tell the truth to the world. Ọmọ ẹ̀ tó kú, Ifeanyi, ṣọ́mọ obìnrin ni àbọ̀mọkùnrin? Yes or no? Question number one nìyẹn. Question number two, ta ló pa Ifeanyi? Was Ifeanyi killed in response to a failed drug deal? Yes or no? Mo ń bi any question. Ṣé nǹkan tí Sophia ń rí fásì nìyẹn? Questionable circumstances tó pa ọmọ ẹ ni kò ṣe fẹ́ kí Màdé wá sílé ẹ̀, kó wà round ẹ̀ àti around àwọn crew ẹ̀. Yes or no? Question number three. Àwọn tán gbé Ifeanyi lọ, tán pa, tán jù sínú omi, tán mọ́ lọ float lọ. Who are they? Why did they suffer the child? Kí ló lọ ṣe ní palace Ọ̀ọ̀ni nígbà tó kúrò ní marriage Israel tí àwọn èèyàn wọnú ilé ẹ̀ nítorí failed drug deal? Explain fáwọn èèyàn. Yes or no? Ṣó jẹ owó drugs? Question number four. Davido, ta ló ń gbé drugs nínú plane yẹn? Mo dẹ̀ believe pé mo ti béèrè question yìí rí. Who is the person with the suitcase tẹ́ máa jáde ní customs tí wọ́n ò ní wọ ẹrù yín, tẹ́rù yín máa lọ from the private jet into the car, tẹ́ máa lọ tẹ̀ka ní immigration àwọn ní private jet? Reverend wo lẹ̀ ń gbé, Reverend Biggie tẹ́ ń gbé cocaine lọ bá ní London? Owó ló máa padà sí Nàìjíríà, owó ò padà wá, wọ́n á lọ gbé ọmọ ẹ̀ ńlé ẹ̀. Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ ni Ọlá Badmus sọ̀rọ̀ mọ́? Question number five. Ṣé ni Ọlá mọ gbogbo nǹkan tí mò ń sọ yìí? Yes or no? Question number six. Davido, kí ló dé tẹ́ fi lọ ọlọ́pàá láti pa gbogbo ẹ̀rẹ́, tọ́lọ́pàá ń tweet pé wọ́n ti ṣọtọ́psì Ifeanyi ńgbà tẹ́ ẹ̀ rí body kankan? Wọ́n ti ṣọtọ́psì Ifeanyi, wọ́n dẹ̀ ti determine pé ó drown. Family need privacy. Ṣókun ló gbé ọmọ ẹ lọ? Yes or no? Questions ni mò ń bí ẹ o. Mo lè answer gbogbo ẹ no o, but àwa mọ nǹkan tó ṣẹlẹ̀. Who is àwa? Many people in Nigeria who are journalists suppress news, underreported news. Kò sí fake news o. Question number seven. Ta ló jó yàrá Chioma days before the incident happened? Tó ń jó gbogbo aṣọ Ifeanyi, gbogbo àwọn aṣọ tẹ̀ra fún. Aṣọ ọkùnrin wà ń bẹ, aṣọ obìnrin wà ń bẹ. Ta ló jó yàrá? Kí ni reason tó fi jó yàrá? Question number seven. Question number eight. Banana Island Estate. Àwọn èèyàn lè parọ́ náà. Èèyàn nínú Banana Island Estate office sọ fún mi pé kò sẹ́ni tó drown ní Banana Island. Not one property was a drowning. Àwọn tó ń gbé Banana Island, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn neighbors ẹ̀, gbogbo wọn lọ sá lọ sọ́fíìsì lọ́jọ́ tí gbogbo ilé ìṣẹ̀lẹ̀. Wọ́n lẹ́nì kankan ò drown. Gbogbo àwọn olówó neighbors iná dákẹ́, wọn sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ nílé ẹ̀?
There was no drowning now. Which takes me back to question number one. Àwọn wo ló storm ilé ẹ̀ tó wọ́n gba drug money wọn tó ń rí? Philadelphia style nìyẹn náà. Tó wọn bá rówó wọn gbà, wọ́n máa bá family ẹni tó máa bẹ̀rẹ̀ sí pa family members. Why endanger ọmọ ẹ̀, right? Nítorí owó drugs, owó drugs tó fi ra gbogbo bling, tó fi ra gbogbo mọ́tò, tó fi ra gbogbo everything, àwọn useless things, Lamborghini nínú Nàìjíríà eléyìí yẹn. Davido sọ tòótọ́ fáwọn ayé náà. À ń bí ẹni náà. Àti accuse ẹ̀, a ṣe ń bí ẹni. You can step on the toes of a journalist though. Tell us the truth and let the world know what happened to Ifeanyi Adeleke. Ọmọbìnrin tó bí pẹ̀lú Chioma. Tell us the truth. A fẹ́ mọ̀ truth. Yes or no. Kò sí nǹkan tí yẹn máa ṣe láyé yìí, kò síkà tó máa ṣe tó lè fi pamọ́. Àti wọ́ o, àti gbogbo àwọn associates ẹ o, àti Reverend Biggie o, àti everybody o. A fẹ́ mọ̀ answer. Ẹ dá wa lóhùn. Ẹni tó bá lè sọ pé kò kàn wá, kò gbọ́dọ̀, ẹni tó bá ní kò kàn mí ò gbọ́dọ̀ wà lórí page mi. Dr. Kemi Lawrence. Questions for Davido. Final question. Davido, phone call tó make pẹ̀lú Larissa, baby mama ẹ ní London tó bí ọkùnrin fún ẹ. Kí ló sọ fún lórí phone call yẹn? Mo ti gbọ́ phone call yẹn, wọ́n record ẹ̀. Ṣó sọ fún Larissa ẹ pé òun nìkan ló bọ́kùnrin fún ẹ? Pé Chioma ò lè bí obìnrin fún ẹ, kó ti ṣẹ́yún lẹ́ẹ̀mẹ́ta. Ó ti ṣẹ́yún obìnrin lẹ́ẹ̀mẹ́ta. Yes or no? Ṣó sọ fún Larissa? Because mo ní phone call yẹn. Wọ́n gbé wá bá mi ni. I mean, obviously, nígbà tẹ́ máa dé church, kí ni pastor ẹ ní London, kí lórúkọ ẹ sef, kí ló kọ sínú Instagram story? OBO Junior is here. Kí ló tó ṣe pọmọ ẹ ní OBO Junior? Ifeanyi dẹ̀ ṣì wà láyé. OBO Junior mélòó ló wà? Ọmọbìnrin ló bí náà pẹ̀lú Chioma. Yes or no? Final question nìyẹn. There are questions and I want them clarified. Kò dé sí nǹkan tó lè ṣe about it. Tó bá dá mi lóhùn, fine. Tó bá sọ no, fine. Tó bá sọ yes, fine. But there's a lot going on. Táyé ò mọ̀. News can never be suppressed or underreported. Nǹkan tẹ́ ń tà ní Nàìjíríà nìyẹn. Ẹ wá máa pè nìkan ní wèrè. Ẹ máa pè nìkan lólóṣì. Wọ́n máa jókòó ṣan, máa ka rubbish news, lies and all. Ayé ti yàtọ̀, social media age la wà yìí. A dẹ̀ máa clarify ara wa. Thank you for watching, everybody.